Ẹ wá kọ́ nípa èdè wa.
Mo ṣèbà fúnilé kí n tó wọlé.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ. Àṣà wa gbígbé.
Bẹ́ẹ̀ sì ni mo ṣèbà gbogbo ẹ̀yin àgbààgbà lọ́dẹ̀ẹ̀dẹ̀ yìí kí n tó fọhùn.
Èdè Yorùbá. Ará tí wọ́n fi ẹ̀jẹ̀ kájọ gbọ́. Látẹnu Olúwafẹ́mi rọ̀ máa
Mo ṣèbà àwọn bẹ̀m̀bẹ́ lókèlókè iṣẹ́ tán sojú lókè tó gbóná nínú tó sì tutù níta dáadáa.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó wúre. Olúpàkó àkókò olúpàkó àwọ̀.
Mo ṣèbà gbogbo ẹ̀yin bàbá àánú léyìí pátápátá, mo ṣèbà yín o.
Ó dúró ní sáré wọn fún mi lójijì.
Mo sì ṣèbà gbogbo ẹ̀yin ìyá àánú léyìí iṣẹ́ tá à ń pè ní ìyáálé, mo kí yín dáadáa.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú wa.
Mo ṣèbà gbogbo àwọn ọ̀sìn wìnrínú léyìí iṣẹ́ táwọn èèyàn ń pè lọ́dọ̀ọ́.
Àṣà wa gbígbé lárugẹ.
Eégún lé, mo kí yín o.
Àjọgbọ́. Lọ́kùnrin lóbìnrin.
Gbogbo ẹ̀yin òòṣà ọjà pátápátá, àní mo kí yín.
Ẹwà èdè Yorùbá náà ni. Ìkànnì
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín, ẹ̀ tún káàbọ̀ sórí ètò yìí o.
Kẹwàá kọ́gbọ́n. Ẹwà kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Ògbére ojú ń ṣe mí, ọkàn mi ń ṣòjòjò.
Lórí ibi. Àwa lánìlú, àwa náà là lórí.
Ìrònú sórí àgbà mi kò dòṣẹ́, àbí bàdàn ṣe ń wò sí ẹyẹ.
Lórí ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá ń bẹ. Ẹwà èdè Yorùbá ń bẹ.
Ẹni kú àní òkú re.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò.
Ẹnu tó ń rùkú aláìgbọràn ó mọ̀ tó ń rù kọjá lé.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà ládùn.
Gẹ́gẹ́ bí mo sì máa ń sọ pé àìláṣọ lọ́rùn pàká sí kò wá tó ohun àpérò fún gbogbo àwọn eriwo pátápátá báyìí. Olúṣọlá Adébáyọ̀, káàbọ̀ sórí ètò yìí, mo kí ọ dáadáa.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ. Àṣà wa gbígbé lárugẹ.
Mo bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́ọ̀bá mi bẹ̀ yín, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ̀ ń lórí ọ̀fẹ́ láti gbé ètò talẹ́ òní.
Ará tí wọ́n fi ẹ̀jẹ̀ kájọ gbọ́.
Ní pàápàá jùlọ àwa tá à ń bẹ ní ìpínlẹ̀ Kwara, tá à ń bẹ ní ìpínlẹ̀ Kwara pàápàá jùlọ.
Olúfẹ́mi ọmọ Àkànbí mi.
Tàbí tá ò sí ní ìpínlẹ̀ Kwara ṣùgbọ́n a ní ọ̀rẹ́ kan tàbí ẹnìkan, ẹbí kan ní ìpínlẹ̀ Kwara.
Àkókò olùpàkó àwòrán.
Mo bẹ̀ yín, títóbi Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ bá ń fètò yìí, ẹ fi ránṣẹ́ sí wọn.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lójijì. Ó sì ní sàrẹ́ wọn fún mi.
Torí pé tá a bá rí, tá a bá wí,
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú wa.
bó o la ṣe fẹ́ jẹ̀bi pé mo sọ fún ọ ṣe bí wọ́n lọ gbọ́.
Àṣà wa gbígbé lárugẹ.
Rògbòdìyàn tí ń lọ nípínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé kò ti kàn wá báyìí?
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọba.
Ní nǹkan bí ọjọ́ díẹ̀ tàbóṣù díẹ̀, ọdún díẹ̀ sẹ́yìn, ṣe bókè ọ̀yà láti ń gbọ́.
Ìkànnì yìí dé.
Kì í dẹ̀ ṣe pé àwọn èèyàn ò mọ, ọ̀pọ̀lọpọ̀ ariwo la ti ń pa látọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n kí ni?
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lórí ìpè lórí àpèrè ìjọba wa tá à ń pè lólóṣèlú, wọn kì í tí ọ̀gbọ́n yìí, wọ́n kì í sí o.
Àwa lánìlú, àwa náà là lórí.
Ètò talẹ́ òní, àtúpalẹ̀ òwe tá a ó ṣe, a ṣe lálàfibọ̀ ni a fẹ́ ṣe lálàfibọ̀. Mo sì fẹ́ kẹ́ dákun, ẹ̀ máa bá ń fọkàn bá mi lọ. Ọlọ́gbọ́n léyìí, ẹ dákun, ẹ̀já jókòó.
Bá ń bẹ níbí.
Gbogbo ẹ̀yin ọ̀mọ̀ràn tí ń bẹ lọ́lẹ̀dẹ̀ iṣẹ́, ẹ dákun, ẹ bá mẹ́ríkùn yín, ẹ jẹ́ ká fi tẹ̀ páàrònú lórí ètò tòní o.
Ìṣẹ̀ṣe wa. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Tá a bá sọ pé Yorùbá ni wá, tá a bá la aláṣà àníṣe.
Ẹ máa gbọ́ wa níkànnì yìí o.
Ṣé ẹ mọ̀ pé nínú ìṣẹ̀dálẹ̀ wa, gbogbo ọmọ Yorùbá pátápátá ọlọ́dẹ ni wá?
Alárẹ̀ ìjálá wọn mọ̀ gbóríndé wọn kọrin.
Wọ́n sì ní pé ẹranko ń lé mi bọ̀ báyìí, wọ́n ní ṣe bí kò yọmọdé.
Báyẹ̀ mọ̀ kú kalẹ̀ káàbọ̀ jẹ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ gbogbo?
Ẹ dákun, mo rọ̀ wá pátápátá náà léyìí tẹ́ ẹ bá ń gbé tò yìí, ó kàn wá dáadáa. Ẹ bá ń fi fọ́nrán yẹn fi ṣọwọ́ sí gbogbo àwọn tẹ́ ẹ bá mọ̀ pé ó yẹ kó gbọ́ ètò tálẹ́ òní.
Kára lé ẹ̀sìn káàbọ̀ là ń kérò ọ̀nà. Ẹ ti gbọ́ bí gbogbo rẹ̀ ṣe ń kú bí òjò. Àfihàn tí ọba sí nígboro ayé.
Ìyá mi Oyètúnjí, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ìkànnì Ẹwà Èdè.
Níbi kágbàsá Yorùbá.
Bàbá mi Lukumon Báàsì náà mú kẹ́yìn náà dáadáa, ẹ káàbọ̀ sórí ètò tòní. Sẹ́rí, ẹ dákun, mo rọ̀ wá.
Ní àbẹ́wì ẹ̀sà lẹ́fẹ́ gbọ́ ní
Ẹ bá ń fi ètò yìí ránṣẹ́ sí gbogbo ọmọ Kwara tẹ́ bá mọ̀ pọ́n wà níbì kan tàbó míì tó yẹ kán gbọ́ ètò talẹ́ òní.
Gbogbo ẹni ń bẹ níkànnì Ẹwà Èdè.
Òpùrọ́.
Ìkànnì tí gbogbo aráyé.
Àtúpalẹ̀ òwe tòní, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ dáadáa. N tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, ètò ààbò tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kẹ́yìn mọ̀ bá mi wò níbi tẹ́ ẹ jókòó. Òwe kan tàbó mìíràn tẹ́yìn bá mọ̀ tó rọ̀ mọ́, ẹ̀ mọ̀ bá mi pa wọ́n mọ̀ tú nígbà tí n bá ṣe ń ṣàṣàmọ̀ ọ̀rọ̀.
Àti wà ní ìṣẹ̀ṣe.
Ẹwà Èdè.
Ní pé gbogbo rẹ̀ lárugẹ, gbogbo rẹ̀ ní gúgú dùn yùngbàyùngbà. Àlọ́ àpamọ̀ òwe Yorùbá. Bí Yorùbá bá sọ̀rọ̀, wọn a máa fàkànlè sínú gbogbo rẹ̀.
Ẹwà Èdè Yorùbá lẹ ó ti mọ kán pa àṣà Yorùbá gbogbo wa pátápátá porogodo.
Bọ̀dá, àǹtí, bàbá, mọ̀mọ́, ọmọdé, àtàgbàlagbà. Àfi kí gbogbo wa pátápátá káyà mọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́, ká sì mọ́ fojú wa ní nǹkan gidi wò.
Káyà mọ́ wò kànnì Ẹwà Èdè wa.
Gbogbo èèyàn pátápátá gbogbo rẹ̀ ni ó sì mọ́ dùn yùngbàyùngbà. Ẹ mọ̀ wípé o gbogbo wa la ó mọ̀ wò.
Kò ní bàjẹ́ fèmí àtìyín pátápátá.
Ẹwà Èdè Yorùbá.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ bá mi pín ètò yìí dáadáa. Òwe tẹ́ ẹ bá wá mọ̀ tó rọ̀ mọ́ ètò ààbò tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Kwara báyìí, ẹ mọ̀ bá mi pa, ẹ mọ̀ bá mi pa, wọ́n sì mọ̀ lórí ọ̀fẹ́ láti kà dáadáa.
Ẹwà Èdè
Ṣùgbọ́n ẹ dákun, ọ̀rọ̀ náà lẹ́ tọ̀rọ̀ ta lẹ́ òní ó kà mí là díẹ̀. Ẹ rí i pé wọn ò dákọ̀ mi bó ti wù kó mọ́, torí pé òdú ni mí, wọn ò ṣaláìmọ̀ fọlọ́kùn yín, ṣùgbọ́n ó yẹ kí n sọ torí pọ́n ní ìtọ̀sọ̀ ló lọ́yọ́ báyìí. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà ni ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí. Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olúpàkọ́ àwòdó lèmi ń sọ, sàárẹ̀ olódò kan ò tẹ́rẹ́rẹ́, sàárẹ̀ olódò kan ò tàràrà, sàárẹ̀ onígi àìmọ̀, olókè àgbọ̀nà, olódò sọ̀ọ̀sì.
Yorùbá pátá o.
Àbí tẹ bàbá ń dé sàárẹ̀ báńkì bàbá mi láàfin ẹ̀ná kú rògbòdìyàn tó ń lọ nílẹ̀ nípínlẹ̀ Ìfẹ́lódùn yìí o.
Ká má pàṣẹ ṣe.
Ẹ báńkì olúpàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá, ọkú rògbòdìyàn tí ń lọ ní gbogbo ilẹ̀ Ìfẹ́lódùn pátápátá o.
Yorùbá pátápátá.
Ẹ sì báńkì gbogbo àwọn olóyè náà láàfin, ẹ̀ná kú sẹ́ẹ̀lú. Ẹ báńkì gbogbo ọmọ ìlú pátápátá, ẹ̀ná kú sẹ́ o. Ẹ wá bá mi kí gbogbo ọmọ Ìgbómìnà pátá nípínlẹ̀ Kwara, ẹni ẹ̀kú ẹ̀kú ara fẹ́ra kọ àwọn tó ti lọ. Àsìkò rògbòdìyàn tí ń lọ lọ́wọ́ yìí, àwa ní bùkẹ́dìwọ́ o. Àbẹ́gbọ́, a ò ní bùkẹ́dìwọ́, a ò sì ní dákẹ́.
Kànnì yóò. Ẹwà Èdè Yorùbá.
Fún gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbé tò yìí pátápátá, mo kì í yín dáadáa. Ẹ bá ń kí bàbá mi láàfin pẹ́ńpẹ́ bí àṣà Haruna ọkọ̀ yarí yẹn o. Ẹ bá ń kádégbètẹ́ ẹ lẹ́ẹ̀kejì Olúpàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá, ẹ bá ń kí bàbá yìí.
Yorùbá ìkànnì wa. Kò kì í jẹ́ ká gbàgbé ohun.
Sẹ́rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá,
Yorùbá ìkànnì wa.
àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ tó ṣe pé tá a bá láàkíyèsí dáadáa, ẹ wò ó, èkúrú ó mọ̀ fà á, yóò mọ̀ fẹ̀yìn fa nǹkan ní fàǹfà fún wa.
Yorùbá ìkànnì wa. Ọ̀rọ̀ ìsítí ohun àlàyé o. Ẹwà Èdè Yorùbá ìkànnì.
Olúṣọlá Adébáyọ̀ ò ṣeun dáadáa, àṣìṣe dáadáa.
Ilẹ̀ ó ti máa gbọ́ o.
Àmọ́ èmi ò fẹ́ ká mọ̀ kíra wa pé a kú ìrọ́jú tàbí ká mọ̀ dún ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni.
Àkànbí o. Ẹwà
Torí pé bọ́n ṣe ṣe lókè ọya ní tí gbogbo ìlú tú mọ́ wọn lórí.
Kù láó ti pàdé.
Bọ́n ṣe ṣe ní Benue ìṣẹ́ tí gbogbo ìlú dahoro tán.
Gbogbo ìkànnì ayélujára.
Àwa ọmọ Yorùbá, a ò lè fọwọ́ tìgbọ̀n ká mọ̀ wòye o.
Ìkànnì wa.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ ká kọ́kọ́ là á kó yíra wa dáadáa ná.
Ẹwà Èdè Yorùbá ìkànnì wa.
Ọ̀rọ̀ alẹ́ òní tàbí tí ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kó yé yín pé ọ̀rọ̀ Yorùbá ni o. Ẹ jẹ́ kó kọ́kọ́ yé yín báwọn.
Àkànbí o. Ẹwà Èdè Yorùbá.
Ẹni tí ó bá sì dá sí ọ̀rọ̀ tí ń lọ ní ìpínlẹ̀ Kwara South ní àwọn ìlú tá à ń pè ní Ìgbómìnà báyìí, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá gidi títọ́ dá lẹ́nu rẹ̀.
Gbogbo ilé ni wọ́n kí wọn dání.
Tí n bá sọ pé ọmọ Yorùbá gidi, n ò sọ̀rọ̀ àwọn àdàmọ̀dì ọmọ Yorùbá.
Mọ̀jẹ̀sí ni mí.
N ò sọ àwọn tó ṣe pé tó bá dìgbà òṣèlú wọn yìí ṣe Yorùbá, ṣùgbọ́n tán bá délé bàbá tó bí wọn lọ́mọ tán fọwọ́ òsì júwe, wọ́n sọ pé Yorùbá làwọn.
Lọ́mọdé.
Ń sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá gidi, Yorùbá gidi lè ń sọ báyìí.
Ìkànnì ìṣàní ẹ máa gbọ́.
Ìwọ tó o bá wá jẹ́ Yorùbá gidi, tó mọ̀ pé Yorùbá ìpínlẹ̀ Kwara, ìgbómìnà gidi ni ọ́, ó yẹ kó dìde ṣètò tí sí nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Kwara.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wà lórí ìkànnì yìí náà.
Sẹ́rí, ẹ jẹ́ kí n mú báyìí. Sẹ́rí táwọn ìjọba, ẹ jẹ́ ń gbé tìṣẹ́gbẹ́ kan. Àníjọba bẹ́ẹ̀ ni, àníjọba bó ti wù kó mọ, àníjọba. Sẹ́rí gbogbo àwọn tẹ́ ń pè ní governor, ní chairman, ní olóṣèlú ni gbogbo wọn, olóṣèlú ni wọn. A ò níjọba bó ti wù kó mọ, torí pé a ti gbé wọn wò, a ti gbé wọn wò dáadáa, rí pọ́n fúyẹ́, wọ́n fúyẹ́ dáadáa, wọ́n fúyẹ́ bíi igbá kan.
Ní àṣà wa ní gbígbé lárugẹ, gbogbo ayé pátápátá ẹgbẹ́.
Arábìnrin, mo yìn, mo kí ọ dáadáa. Tẹ́ ẹ bá láwọn èèyàn tó ń gbé ìpínlẹ̀ Kwara, tẹ́ ẹ ní lọ́rẹ̀ẹ́ tó jọmọ ìpínlẹ̀ Kwara, ẹ bá ń fètò alẹ́ òní, ẹ jẹ́ ká fi sọ̀wọ́ sí wọn, torí pé a ní láti síra wa létí dáadáa, a ní láti síra wa létí.
Àṣà wa gbígbé lárugẹ lórí ẹwà èdè Yorùbá náà.
Ṣe rí àwọn tá à ń pè lólóṣèlú wa nípínlẹ̀ Kwara òun, kí n tiẹ̀ sọ pé Nàìjíríà mọ́, torí pé ìpínlẹ̀ Kwara ló kàn wá báyìí. Ṣe rí àwọn olóṣèlú wa òun, ẹlẹ́yọ̀rọ̀ ni wọ́n, ẹlẹ́yọ̀rọ̀, ẹlẹ́yọ̀rọ̀ ni wọ́n. Ẹ jẹ́ kó yé yín dáadáa.
Ìtàn Yorùbá ń kọ́. Ẹwà èdè Yorùbá. Ìtàn Yorùbá.
Tẹ́ ẹ bá sì rò pé n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ bá rò pé àwọn olóṣèlú kan, èmi ò ní pè wọ́n níjọba ló jẹ́ kí n mọ̀. Tí n bá sọ̀rọ̀ olóṣèlú, wọ́n mọ̀ra wọn, wọ́n sì mọ̀ra wọn dáadáa. Wọ́n rò pé aráàlú ò mọ̀ wọn, aráàlú mọ̀ wọ́n, ṣùgbọ́n kí là á jẹ, kí là á mú táráàlú náà ń bá kiri, òní ò jẹ́ ká gbọ́n. Ẹ jẹ́ kí n sọ bá náà, torí pé bá a bá rúbọ fún adáàrú, àwọn ẹ̀ta bá sọ pé ẹbọ ò gbà, ẹni tá a wá dá fún tí ò tiẹ̀ rú tiẹ̀ pàápàá ńkọ́, kìnìún ká wá ṣe.
Tọmọdé tàgbà ẹ máa gbọ́. Ẹwà èdè Yorùbá. Lọkùnrin lóbìnrin ẹ máa gbọ́.
Àwọn ọ̀jẹ̀lú tàbí àwọn olóṣèlú yìí, sẹ́rí, ẹ jẹ́ kí n fi yé yín dáadáa. Mo ná fúyẹ́ bí igbá àká, kò sì kàn wọ́n. Sẹ́rí gbogbo ohun tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, kò kàn wọ́n o, kò kàn wọ́n bó ti wù kó wọn, kò kàn wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá sì wá rò pó kàn wọ́n, ẹ dákun, ẹ bá ń sọ ipa kan tàbí ìpín tàbí akitiyan kan tán ti sà nígbà tí gbogbo ètò yìí ti ń ṣẹlẹ̀, tí gbogbo rògbòdìyàn ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ bá mi sọ nígbà tí baba ńlá ṣẹlẹ̀, àwọn òrékè, gbogbo àwọn ìlú tó ti wà nínú hílàhílo ní ìpínlẹ̀ Kwara, ẹ bá ń sọ táwọn olóṣèlú yìí, ẹ̀sọ́ ń tán ṣe.
Ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
So èwe talẹ́ òní, tẹ́ ẹ bá mọ̀ láti mọ̀ pa mọ́ wọn, ẹ mọ̀ pa, ẹ mọ̀ pa, ẹ mọ̀ bójú wọlé lẹ́kọ̀ọ̀kan, wọ́n sì mọ̀ ká. Sẹ́rí nǹkan tẹ́yìn náà bá mọ̀, ẹ mọ̀ bá mi kọ́. Tẹ́ ẹ bá ń kọ́, wọ́n mọ̀ wò ó, wọ́n sì mọ̀ ká lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tí mo fẹ́ kó yé wa ni pé gbogbo àwọn tá a pè lólóṣèlú yìí, ẹ ti rí báwọn, ẹ ti rí ẹ̀yin ìyá wa, tó bá dìgbà òṣèlú àkàsọ lórí sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní mú ọ sí. Ẹ rò pé orin nìkan náà fi ń ṣòṣèlú. Ẹ rò pé n tán pè ní ìjọba, ẹ rò pé ká kásọ lórí, ká gba ara èsì, ká gba sẹ̀mú ni.
Jẹ tí ẹ jẹ.
Ṣe ti rí báwọn tá a bá ń pariwo pé ẹ mọ àwọn tẹ́ ẹ dìbò yín fún? Ṣe rí n tán pè ní ìbò, ó dàbí pé àsìkò ti tó láti wá yànnàná rẹ̀ dáadáa fún àwọn aráàlú báyìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa gan a ò mọ̀, òpè ńlá jẹ́ nípa ká mọ kí ni ìtumọ̀ ìjọba gan.
Bígún bá mu, bígún bá jẹ.
Ìrèdí tí òun fi lè pè wọ́n ní ìjọba ni pé àwùjọ àwọn ọba báyìí là ń pè ní ìjọ àwọn ọba.
Mo sá gẹ́gẹ́.
Gbogbo táwọn olóṣèlú yìí sì ń ṣe, ẹ dákun, sọ pé àwọn bàbá wa tó jọba gan tán jẹ́ baálẹ̀ ìlú, sọ pé wọ́n sí.
Ọ̀pẹ́ mi tìtì.
Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ ní ọjọ́ ìsinmi àná alánà yìí mò ń sọ o. Àná alánà yìí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lókè Ọdẹ.
Aṣọ kí ló fi ń
Ẹ̀yin ìgbàjà Sàárẹ̀, gbogbo ìlú tó wà lọ́nà bẹ́ẹ̀, òrò àgọ́, ikú tó ń pa ojúgbà ẹni, Yorùbá ní òwe ńlá ní ń pa fún ni.
tó ti ń tà.
Òwe kí wá ló ń pa?
Ọ̀pẹ́ ti Ìbàdàn.
Torí tá a bá ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Irú òwe gan òun ló ń pa fún ni. Òwe afúyẹ́ gẹ́gẹ́ ó ní o.
Ibi gbogbo ní ràdàbà lọ́rùn.
Òwe tara ẹni là ń gbọ́, ó ní o. Òwe Fálànà òun ló sì ń pa fẹ́nìkọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n tó ń dùn mí ni pé àwa gan àwòdì wa, a ò sọ́ra, a ò sọ́bàrà wa wò. Ṣíṣe là ń bẹ́ yẹ ṣeré, eré kìsìlẹ̀ yẹn ń bẹ́ yẹ ṣe.
Lówe lówe lọ́ra gidi go, ọlọ́gbọ́n ló lè jó.
Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa, kò ní bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún wa. Sẹ́rí, ẹ dákun, ẹ máa bá mi pín ètò talẹ́ òní, ẹ jẹ́ kó kan gbogbo àwọn èèyàn la pátápátá. Ìpínlẹ̀ Kwara ń ṣòjòjò, ìjọba ìpínlẹ̀ Kwara kí náà ń ṣe lé lórí.
Ẹwà kan bẹ lára èdè wa, ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe sẹ́. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà wa níṣẹ́ aláwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Ẹ ṣe mú kí yín dáadáa, Olúṣọlá Adébáyọ̀, bó ṣe ń kọ́ mò ń rọwọ́ ẹ̀.
Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ ká má.
Arábìnrin mu yẹn á ní igi gogoro má gún mi lójú, àtòkèrè láti ń lọ, eléyìí tí ń wọnú ojú wa bọ̀.
Ọ̀rọ̀ pẹ̀lú òwe ìyẹn àṣà tiwa ni. Ẹ má jà gbàgbé ohun ìṣẹ̀ṣe.
Sẹ́rí n tó ń ṣẹlẹ̀ ìpínlẹ̀ Kwara, mo fẹ́ kó yé yín dáadáa. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Wọ́n ti gbé wa wò, wọ́n ń gbé wa wò díẹ̀díẹ̀. Wọ́n sì ti ní àwọn nǹkan kan ti dọ́, ó ti dé tí wọn, àwọn ọ̀rọ̀ kan ti dé tí wọn, tán sì ń wá, wọ́n ń yọ wá, wọ́n sì ń yọ jáde. Wọ́n ti wò wá, wọ́n ti wọ̀ wá là dáadáa. Ṣùgbọ́n gbà táwọn kan ń pariwo ńgbà náà pé ẹ ọmọ ti wà ń bí báyìí, ìhà wo la kì í sí i.
Àṣà wa níṣẹ́ ṣe bá wà lání. Èdè wa ló.
Aráàlú, èròlú ń bọ̀ wá ná. Sẹ́rí ní abala tàwa aráàlú n tó kàn wá pọ̀ dáadáa, ṣùgbọ́n àwọn ẹlẹ́yọ̀rọ̀ ẹlẹ́yọ̀rọ̀ tí mo pè láwọn olóṣèlú, nítorí èmi ò ní pè wọ́n níjọba, torí pé ẹni tí ó bá ṣèjọba, ó gbọ́dọ̀ ṣèjọba lé gbogbo èèyàn lórí pátápátá ni.
Ṣe ni ká máa ṣe ká má gbàgbé ohun àwọn bàbá.
Olóṣèlú Abdulrahman Abdulrazaki, gọ́fúnà lu Kwara, àbí kí n sọ pé ìpínlẹ̀ Kwara ni.
Ṣe ni ká máa ṣe òye.
Gbogbo ẹ̀yin alága pátápátá ní gbogbo ìbílẹ̀, ìjọba ìbílẹ̀ tó wà ní Kwara South.
Bàbá wa fi sílẹ̀ ìṣẹ̀ṣe.
Sẹ́rí ibi tí ọ̀rọ̀ wọn tó ti tí mo ti mọ̀ pé àwọn wọn mọ̀dó tí wọ́n dọ̀rùn lásì wọn.
Tí àṣà àní.
Nígbà tọ́rọ̀ ń gbóná dáadáa nípínlẹ̀, ní ìjọba ìbílẹ̀ Fẹ́lódùn, tá à ń pariwo ńgbà náà fún alága wa, Chairman Olúwafẹ́mi Yusuf, tá à ń pariwo fún bàbá yìí ńgbà náà.
Nípa tí àṣà.
Gbà tí wọ́n ṣe fọ́nrán jáde, ọ̀rọ̀ òṣèlú ló ká bàbá yìí lá o, ọ̀rọ̀ òṣèlú náà ń sọ o. Wọ́n láwọn kan fẹ́ dojú ìjọba bolẹ̀, àwọn kan fẹ́ gbójú ìjọba sókè. Mo ní ẹ̀rá gbàlagbà, ẹ̀rá àwọn tá a dìgbò fún, ṣẹ́bi wọn wà ní, ẹ dákun, ṣẹ́bi wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń pè lólóṣèlú ìtàn bá gbọ́ pọ̀lọpọ̀ lẹ̀, kò mọ tí ń jóṣèlú gan fúnra rẹ̀.
Nípa tí àṣà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ tí ń jóṣèlú fúnra rẹ̀. Tẹ́ bá ń gbọ́rọ̀ tọ́pọ̀lọpọ̀ wọn gan sọ tó dẹ̀, dákun, ṣé kò sí senator tó represent Kwara South ni?
Olúwafẹ́mi.
Gbogbo àwọn House of Representatives wa tó jẹ́ àwọn State House of Rep wa, níbo ni gbogbo wọn wà?
Nípa tí àṣà.
Gbogbo àwọn district, the first district, second district tó wà ní gbogbo ìsìn pátápá, gbogbo Kwara South pátáṣẹ́, sí gbogbo àwọn representative wa sọ́n sùn báyìí, àbọ̀n wà ní vacation?
Àṣà yìí
Bí tẹ́ ti mọ̀ pé àwọn olóṣèlú yìí, bó ti wù kó mọ, kò sí láárí kan lọ́rọ̀ wọn, wọn ò ní láárí bó ti wù kó mọ.
Lè máa gbọ́ orin àtijọ́.
A sì fúnra ní tó bá ṣe pá wòdì wa, tó bá ṣe pá dìrẹ̀ wa fúnra ni, yóò mọ̀ pé eré ìkìlẹ̀ yẹn ń bẹ yẹ ṣe, eré ìkìlẹ̀ yẹn ń bẹ yẹ ṣe, ẹyẹ gbẹ́yẹ lòkè lálálá tó fi wá di pé ìyẹ́ ń tán lára ẹyẹ. Ẹ dákun, eré ìkìlẹ̀ yẹ ṣe tí ìfun ẹyẹ fi ń bòde?
Ìṣẹ̀ṣe ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ.
Ibi tẹ́ tá a ti mọ̀ pé àwọn tá à ń pè lórí ìjọba yìí, wọ́n yìí ṣèjọba, olóṣèlú ọ̀jẹ̀lú ni gbogbo wọn bó ti wù kó mọ̀. Ntí ó bá ti fọwọ́ kan ètò ọrọ̀ ajé wọn, ọrọ̀ ajé wọn lòṣèlú. Ntí ó bá ti fọwọ́ kan, ẹ̀rí wọn á jáde ní gbogbo agbára sì ní kó síta láti bónítọ̀ ọ̀hún jà. Ètò ààbò tó wá ń dìdádìdó nípínlẹ̀ Kwara yìí, kí lẹ tí ì rí kan ṣe sí? Alága, gbogbo àwọn alága ìpínlẹ̀ Kwara South, ìjọ wo lẹ rí kan láwọn ṣèpàdé?
Kanlẹ̀ ó kọ̀ọ̀rùn.
Ìjọ wo lẹ rí kan láwọn ṣètò kan pé ní táwọn ń ṣe létò ní ẹ̀dákun?
Kí ló bọ́ bàjẹ́un.
Nígbà tó sì ṣe pé ìtẹ́nì kọ̀ọ̀kan wa ò jẹ náà ò já gbọ́n, àwọn bàbá wa náà tá a pè lọ́ba, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò lẹ́nu ọ̀rọ̀.
Dídì.
Òrùkú bí
Àwọn ará bí wa ń wọlé, wọ́n wá mú àwọn èèyàn wa, ń pa wọ́n, ń gbọ́ba, ń pọba, ń pàjòyè, ń mú baálẹ̀ ìlú, ń pa o.
ó dà Ó dà lọ o.
Gbogbo àwọn ọlọ́dẹ ìlú, gbogbo àwọn sànkó tán rí i pé wọ́n lè gbójú agan sáwọn, ń mú wọn pa bí adìẹ.
Pẹ̀lú erin.
Ẹ wo, ẹ ṣe rí ìpínlẹ̀ Kwara tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti kọjá pé kínní àwa ò ní dákẹ́ o, a ní dákẹ́ bó ti wù kó mọ, a ò sì ní sinmi.
Ojú ọdẹ olóṣòro.
Gbogbo ọkàn tó ti wá bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, ẹ gbọ́ o, gbogbo àwọn ọkàn sẹ́ tó ti bá ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó ti bá lọ ìpínlẹ̀ Kwara, you will never rest in peace.
Ìdásí méjì ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo ọkàn tó ti kú sẹ́, they will never rest in peace until tán bá tó gbẹ̀san, tí ẹ̀jẹ̀ wọn bá tó ké lórí gbogbo ẹni tó yẹ kó ṣe nǹkan tí ò ṣe, àtàwọn tá à ń pè lólóṣèlú yìí ni, àtàwọn tó gbà bọ̀dé ni, àtàwọn tó ṣiṣẹ́ yìí gangan ni. May your soul never rest in peace until tẹ́ ẹ bá tó revenge, tẹ́ ẹ bá tó gbẹ̀san, tí ẹ̀jẹ̀ yín bá tó ké fún ẹ̀san, torí pé ẹ̀jẹ̀ ní tó ẹ̀jẹ̀ lágbá ọ̀pọ̀. Ẹ̀rí bọ́n ṣe pa àwọn èèyàn kalẹ̀ bí ẹran ni.
Ìyẹn láàrin ìlú. Erin.
Ẹ̀rí bọ́n ṣe sẹ̀mí àwọn èèyàn lófò nípínlẹ̀ Kwara.
Erin yan fanda.
Sẹ́rí gbogbo ohun tí ń lọ kọ́ la lè máa sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n tá a bá wá dákẹ́ tá a sọ̀rọ̀, sọ wá túmọ̀ sí pé nǹkan ò lọ àbí nǹkan ò ṣẹlẹ̀.
Ìjọba.
Ẹ̀sẹ̀ ń sẹ́ lóko, aráalé ò gbọ́, wọn ló máa kàn bí wọn lára alé gbọ́sẹ́, aráalé mú mọ́ra ni.
Ṣe náà ń lọ.
Sàbẹ́yìn ò mọ̀ pé tíná bá jólóko, mọ̀jàlálà ó wọnú ìlú wá wí ni. Ṣé wàá ń bẹ́nu pé tí àwọn olóṣèlú wa yìí di?
Kiriwo.
Wọ́n tiẹ̀ ní gọ́fúnà ló wà ní vacation.
Ọ̀gá ọba.
Àá ti wá ṣe.
Erin bá jókòó síbẹ̀.
Gbàtàn yìí sára wa, tó bá ṣe para wa ni wọ́n níṣẹ́, ṣé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ṣé kò ní kàn wọ́n? Ẹ̀yin ẹ̀ bá ń wò nínú iléèwé tẹ̀yìn wà tọmọ tí yín ń lọ ọ̀hún, ọmọ gọ́fúnà mélòó ló wà níléèwé ọ̀hún? Ọmọ House of Rep wo ló wà níléèwé tẹ̀yìn ń lọ ọ̀hún? Ọmọ alága àbílẹ̀ lásán, kánsẹ́lọ̀ lásán sẹ́ sófọmọ rẹ̀ síléèwé tẹ̀yìn ń lọ ọ̀hún?
Orúkọ wa lóró wa ò dàbí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ níbi tó yẹ ká bá a mọ̀. Sẹ́rí ipa tí ìjọba ní sọ báyìí ò tó yẹ kí ìjọba kó nínú ayé aráàlú kì í ṣe ń tó kéré o. Sẹ́rí ìgbò táwa ń dìhun tá a rò pé ẹ ṣebí kí n kàn lọ tẹ̀ ká ní kí n kàn gba àpò kan, kí n gba àpò márùn-ún, kí n gba báyìí. À sẹ́rí ìka tẹ́ ẹ tẹ̀hún, àṣẹ tí ń bẹ nínú ìkàrùn kékeré kọ́ o.
Tẹni tìkísà ní.
Ọjọ́ ọ̀la wa tó dáa ó wà lọ́wọ́ wa, ọwọ́ wa náà ló wà náà lọ́wọ́ wa, ìka tẹ́ ẹ tẹ̀hún ibẹ̀ ló wà.
Àṣà wa ní ìṣẹ̀ṣe.
Iléèwé tá a sọ pé kò dáhùn, orí ìka tẹ̀tẹ̀ ló wà. Ilé ìwòsàn tá a ní ò dáhùn, orí ìka tẹ̀tẹ̀ ló wà. Ètò ààbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn èèyàn ń kú báyìí sẹ́, ìka tẹ̀tẹ̀ ń orí rẹ̀ ló wà. Gbogbo tó gẹ́ tẹ̀ ń pariwo, ṣe bó ná rèé, só ti wá tó gẹ́ báyìí?
Làṣà.
Ẹ̀ ó tó gẹ́, ó tó gẹ́ àbí ẹ̀ àti wà ń bẹ̀, ṣe bí n tẹ́ ẹ fẹ́ náà rèé?
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní.
Àwọn èèyàn wá ń kú, kò tiẹ̀ wá sí pé gọ́fúnà èmi ò tí ì rí o. You have to be proactive, not to be reactive. Ẹnikẹ́ni gbọ́dọ̀ gbé ara dì ní, kì í ṣe pé ẹ mọ̀ wá mójútó tó bá ti ṣẹlẹ̀ tán, ẹ mọ̀ wá ṣe damage control. Ẹ wo bá àwọn èèyàn ṣe ń kú, àwọn èèyàn sì ń pariwo lójoojúmọ́.
Bọ́rọ̀ bá.
Wọ́n ní ọkọ̀ àwọn kan ń wọlé, ń kó èròjà wọlé, bó ṣe ń jiyàn gbé tó, bó ṣe ń dọ́kọ̀ lọ́nà tó, tí àwọn ọkọ̀ kan bá ń bọ̀ wá, wọn dá wọn dúró. Èmi ò ní dárúkọ torí pé ìwádìí sì ń lọ lọ́wọ́, ká lè fòótọ́, ká lè fìdí ọ̀rọ̀, ká lè fi múlẹ̀.
Akọni tó ti.
Àmọ́ n tá a mọ̀ tó dá wa lójú ni pé àwọn èèyàn ń kú.
Àwọn akọni tó ti lọ.
Kí wàá ní láárí pé ẹ tiẹ̀ gba ipò gan? Kí wàá ní ìjà tẹ̀ ń jà nígbà òṣèlú pé ẹ fẹ́ dìbò, ẹ dìbò fún mi? Kí wàá láriwo? Kí lè gun? Kí ni ìṣòro tẹ̀ ká yí ara yín sí tẹ̀ ń pariwo kiri tẹ̀ ní ká dìbò fún yín? Kí lẹ fẹ́ ṣe gan? Ètò iléèwé ẹ̀ mójútó, ètò ẹ̀kọ́ ẹ̀ mójútó, ètò ìwòsàn ẹ̀ mójútó, ètò ààbò ẹ̀ mójútó. Ẹ wá sọ̀jọba di ilé ìtajà tẹ̀ tí ń tà, tẹ̀ tí ń rà, tẹnikálukú mu tiẹ̀ níbẹ̀. Ẹ wò ó, gbogbo ọkàn tó ti kú yìí, wọ́n á dà fún yín o.
Ẹtúyáyá ẹtúyàyẹ jágbe lárugẹ o. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn.
Ẹ ṣe ń jàre bàbá mi àṣìṣe, káàbọ̀ sórí ètò yìí. Ẹ ṣe ìyá mi oyè tó jí.
Wa ní ẹgbẹ́ lárugẹ.
Sẹ́rí, ó dìgbà tá a bá tó ń sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Sẹ́rí, àwọn tẹ́ ń pè níjọba èèyàn èèyàn ni wọ́n, èèyàn. Àwa la sọ wọ́n di ntán dì lónìí.
Ọ̀rọ̀ tó dáńtọ́. Sáré.
Àwa la sọ wọ́n di ntán dì lónìí sẹ́.
Olùpàkó sáré olóyè àdó.
Ẹ má jẹ́ ń tàn yín o.
Lárugẹ ọmọ wa ní.
Ẹ má jẹ́ ń tàn yín. Wọ́n ń fi ìpínlẹ̀ Kwara, wọ́n fi ń dánra wò ní o. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú múra àlejò. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ kú múra àlejò. Èkìtì, ẹ kú múra àlejò. Káti ẹ̀ gbọ́ pa àwọn Èkó àtàwọn Ògùn, àwọn sì jìnnà sọ́hùn díẹ̀.
Ẹlẹ́dàá.
Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, ṣe bí ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ tipẹ́. Àwa sọ pé aláwọn kan tó ń pè ní ìjọba, kò sí ìjọba ń bì kankan o. Àwa gangan fúnra wa báyìí, àwa gan níjọba ara wa.
Ọ̀nà má takara sọ́la níbi orí ń gbé.
Ẹ wá wo báwọn èèyàn ṣe ń sáná ní tó bá fi lè mú òkè ọdẹ tókè ọdẹ tú,
Kò mí o.
tó bá fi lè mú kí wàhálà làásìgbò tó ń ṣẹlẹ̀ yìí kó tú òkè ọdẹ. Ẹ wo n tẹ́ ń pè ní Ìlọrin o tó o dáa.
Ẹni orí
Ẹ mọ̀ múra lẹ̀ o.
Sóhun ló lówó láyé.
Ṣe mọ̀ pé àwọn tí ń ṣẹlẹ̀ sí ní Benue tá ń ka 370, ẹni 70 kan, 70 kan, 65 ní àbí tá a mọ̀ ń kà lórí pépà wọn. Àwọn oníkókó inú ìwé ìròyìn tán mọ̀ ń gbé wọn, bọ́n ṣe mọ̀ ń ka wọn, ṣe mọ̀ pé kò jọ wá lójúmọ́, àbí bí tiwa náà ó ṣe rí nu? It just thought to a number. Wọ́n wá máa gbé pé nípínlẹ̀ Kwara, ní ìlú Òkè Ọdẹ, àwọn 15 ó làwọn bandit pa. Ṣé n ta fẹ́ mọ́ gbọ́nlẹ̀ Yorùbá rèé? Àwọn ọmọ ọkọ sì ń bẹ ńlẹ̀ Yorùbá tí wọn kì í sọmọ àlè bó ti wù kó mọ. Fún àwa tá a bá mọ̀, sẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí is a calculated attack. Calculated attack ni. Wọ́n ti ṣe ìṣirò wọn dáadáa. Tán bá ṣèṣirò wọn, ẹ̀gbọ́ o, ẹlẹ́ẹ̀dá fìjìláńtẹ́ lẹ̀ nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá rí àwọn fídíò tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń pariwo pé àwọn kan ń pè wọ́n ní Miyetti Allah. Ẹ dá fìjìláńtẹ́ lẹ́ńlẹ̀ Yorùbá, ẹ sì kó àwọn Miyetti Allah, ẹ kó wọn pọ̀, ẹ kó wọn mọ́.
Ojú tí ń wò wá.
Ẹ wá gbé ìbọn tó ṣe dáadáa, ẹ gbé láwọn lọ́wọ́, ẹ ní káwọn bàbá tiwa kán mọ́ yin double barrel, kán mọ́ yin sakabula tàbí pump action.
Ẹ ò ní kábàámọ̀.
Tẹ́ ẹ bá rí àwọn tó ń bẹ lókè ọdẹ, eriwo tó ń pa ni pé àwọn Miyetti Allah yìí, àwọn náà dojúkọ àwọn. Èmi ò mọ̀ bí irọ́ ni bóòtọ́ ni o, àmọ́ jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtẹ́gàtẹ́.
Mọ̀ nírògùn àgọ́.
Egun àtìró wọlé, ó bọ́lẹ̀ lábẹ́ ẹ̀kú, èèyàn àtìró jáde. Ta ni ò mọ̀ pé egun àtìró tó wọlé lèèyàn àtìró tó bòde?
Ó dàmí àṣẹ o. Ọ̀dẹ.
Wọ́n wá kó bọn, wọ́n kò mọ àwọn Miyetti Allah lọ́wọ́, wọ́n dà wá pọ̀, wọ́n dà wọ́n pọ̀. Wọ́n ní Yorùbá àti àwọn Miyetti Allah vigilante group nípínlẹ̀ Kwara.
Dàmí àṣẹ o. Ìkànnì yìí ò ní parun.
Ẹ mọ̀ jẹ́ kí n tàn yín.
Ẹ̀yin náà la ọmọ.
Tẹ́ bá rò pé ìjọba kan bẹ́ńbì kan tí ó gbà wá nípínlẹ̀ Kwara, ẹ má bínú o, ẹ má bínú o.
Sunkún ara.
Ṣé ẹ mọ bọ́n ṣe ṣe àwọn governor Benue State ńgbà náà tí ń pariwo, tí ń sunkún tótó? Governor Zamfara títí Plateau, Jos, òun náà ń ké lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀rí ń tán fojú àwọn Southern Kaduna, ẹ̀rí ń tán fojú wọn rí. Àwọn tán sì bà wá jẹ́, tán bàlú ìjẹ́ náà látún pariwo yìí. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa tí ó mà ṣe o, ó mà ṣe o, a sì tún pariwo wọn náà.
Yorùbá ní.
Gbogbo àwọn tán ba ayé jẹ́, gbogbo àwọn tán bàlú wa jẹ́ yìí, àná là tún pariwo. Èsì bó tún fẹ́ pọ́dún 4 nísìnyí, hàn tí ẹ̀ ráyè ìjọba mọ́ nísìnyí, 2027 náà tún pariwo kiri. Sẹ́ẹ̀ mọ́ bá wọn pariwo? Wọ́n tún fẹ́ gbé rice dé o. Rice tẹ́ ẹ gbà ó nù o.
Nígbà ìwáṣẹ̀.
Ẹ àpò kan tẹ̀yìn gbà 1,000 tẹ́ ẹ gbà ń 5,000 tẹ̀yìn yọ̀ mọ̀ká, ṣe bó sì wà lọ́wọ́ yín báyìí? Torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìjọba gan, àwa aráàlú gan sáwa gan ti ṣetán fúnra wa.
Pé kí ni ìlú ń wí lórí.
Ẹni tó bá sì ní governor ò lè ṣe kankan, chairman ò lè ṣe kankan, irọ́ ni. Kíná wá ń jà sí pé àwọn fẹ́ dépò ọ̀hún? Àbẹ́ ẹ̀ mọ wàhálà tán ń bára wọn fà kó tó di pọ́n joyè ọ̀hún. Tán bá wá débẹ̀ tán, wọ́n láwọn ò lè ṣe kankan. Kí wọ́n lẹ̀ ń gbowó ọ̀hún sí? Ṣe bẹ́ẹ̀ ń gba security vote ìsìn ló yẹ ká rí i.
Àá, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó. Kwara South tá à ń sọ yìí, ẹ jẹ́ ká wò ó láti bo síbo. Tẹ́ bá ti gbé láti Ganmọ, tẹ́ lọ sọ́nà Òró, tẹ́ ń lọ ọ̀nà sin ọ̀nà Kogi lọ́hùn-ún, ó ti tán. Ẹ gbọ̀nà Òkè Ọdẹ wọlé, ẹ gba Baba Ńlá, ẹ mọ́ lọ Sàárẹ̀, ẹ padà wọ́nà ọ̀nà ló mọ̀ ń bì kí á ló kù mọ́ tí ìjọba ò lè mójútó. Àbẹ̀rò pé tá a bá yọ Kwara South kúrò, ẹ rò pé Ìlọrin nìkan náà ń pè ń Kwara. Ẹ̀yin ẹlẹ́sìn, mo kí yín o. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀hẹ́n, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìkíámọ̀ àbí? Ẹ jáde o, àsìkò ti tó báyìí ká mọ̀ bẹ́ẹ̀ ṣe tó o, ẹ jáde. Àsìkò ti tó sẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ṣe tó, ẹ jáde sẹ́. Àwọn ará bíi ti dé, ó yá, ẹ wá dojúkọ wọn o. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn pátápátá tẹ́ ẹ gbẹ́sìn lérí, ó yá, ẹ jáde. Àsìkò ti tó láti fi bá a ṣe tó hàn báyìí.
Àṣà tiwa ni ẹ má jà gbà.
Gbogbo akitiyan tí ìjọba àpapọ̀ ṣe rí, ìjọba àpapọ̀ wọ́n ti ṣe tiwọn, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ fúnra rẹ̀, kí náà ń ṣe? Gbogbo àwọn gọ́fúnà yìí, kí náà ń ṣiṣẹ́, kí náà ń ṣe? Àfi kan ṣàgbádá yẹriyẹri, kán mọ lòdì àríyá, kán mọ. Èmi ò mọ ibi tí gọ́fúnà ti lọ tí ọjà kan bẹ tán ẹ̀ṣẹ̀ dálẹ̀ kí gọ́fúnà mọ lọ lè sí ọjà. Wọ́n gbòpò ná méjì, wọ́n rí mọ́lẹ̀, wọ́n fọwọ́ gbà mú, wọ́n ní kí gọ́fúnà mọ wá kó mọ wá sí òpó náà tí náà ò tí ì sí lórí rẹ̀. Síbi tá a sọ ìjọba, síbi tí ìjọba dé lórílẹ̀‐èdè Nàìjíríà rèé. Òfin tá a sì gbé lọ́wọ́ gan, iṣẹ́ tẹ́ ẹ gbà gangan tá a gbélé yín lọ́wọ́, ṣe bóun ló ń dàrú mọ́ yín lọ́wọ́ yìí. The primary responsibility of every reasonable government, every responsible government, is to protect life and property.
Ní ká máa ṣe o.
Àbẹ̀rù pé àwọn tí wọ́n ń wá yìí ṣẹ̀rù pọ́n wá ṣeré ni? Wọ́n wá ṣeré o, wọ́n wá ṣeré bó ti wù kó mọ, wọ́n wá ṣeré o. Bọ́n ṣe ṣeré ní Sàǹfàrà, wọ́n wá ṣeré nípínlẹ̀ Kwara o. Bọ́n ṣe ṣeré ní Benue, wọ́n wá ṣeré nípínlẹ̀ Kwara o. Àwa ló wá kù sí lọ́wọ́. Ẹ̀yin aráàlú, ọwọ́ yín àmúlélẹ̀, ìlú ẹnìkọ̀ọ̀kan yín ó dọwọ́ yín o. Ṣẹ̀rá àwọn tẹ́ ń pè ní olóṣèlú yìí, ok, alága ìbílẹ̀ kọ̀ọ̀kan sẹ́, ìjọ wo ló ti sùn lù bàbá rẹ̀ la? Ìjọ wo ló ti sùn bẹ̀?
Gbé lárugẹ.
Àbí kí àbáwọn náà nílùú ibi gbogbo wọn dánu pọ̀, wọn dánu jọ sí Ìlọrin ni, gbogbo wọn ń gbèlú Ìlọrin. Bí tẹ́ ẹ ti mọ̀ pé wọn kì í sara wa nù, wọn kì í sara wa o. Ẹ má jẹ́ ká tanra wa, wọn kì í sara wa bó ti wù kó mọ̀.
Tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe, ìyẹn ní tiwa, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbàṣà lárugẹ.
Ẹ ṣe bàbá mi Adélẹ́yẹ Tẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò, mú kí yín dáadáa. Ẹ bá ń pín ètò yìí, ẹ fi sọwọ́ sí gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara. Àsìkò ti tó ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ẹwà èdè Yorùbá ní kẹ́ wo.
Ibà Gani Adams pariwo, ó pariwo títí, ó náà ti ń bẹ nínú igbó wa, ó náà ti ń bẹ ń bẹ, kí la ṣe sí i? Ìbá ní kó gbẹnu sọ́hun ni.
Bí òun ló ń gbàṣà lárugẹ o, ẹja gbá.
Sunday Igboho ń pariwo, ó pariwo títí títí, ó ń pariwo káàkiri báyìí. Ó ṣe èmi ò mọ ibi tí èèyàn ti tún bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ jẹ́ ń lọ́jà, ẹ jẹ́ ń lọ́jà. Ṣẹ̀rù pé àwọn ìjọba yìí, ṣẹ̀rù pé wọ́n nífẹ̀ẹ́ wa?
Àṣà ìsọmọ lórúkọ.
Ṣẹ̀rù pé wọ́n nífẹ̀ẹ́ wa àbí?
Rárá.
Onílùú ni ò ní jẹ́ kí ìlú ó tú o.
Ìyẹn ò gbẹ̀yìn rárá.
Mo wá rọ gbogbo ẹ̀yin bàbá wa ládéládé nípínlẹ̀ Kwara, ẹ̀yin tẹ́ ń dádé ni o.
Àtijọ́ tó ń gbà.
Ẹ̀yin ọba aládé tẹ́ ẹ jọmọ Yorùbá nípínlẹ̀ Kwara, ẹ dákun, ẹ dìde o.
Ẹjẹ́ àjọgbé.
Ẹ dìde o. Ẹ rí báwọn èèyàn ṣe ń pariwo, táwọn èèyàn ń sunkún. Àbẹ́ẹ̀rí ni. Mo mọ̀ pé ẹ̀yin bàbá yìí, ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń gbìyànjú dáadáa. Tí ẹ bá ṣe àrífín, tí ẹ bá ṣàrífín bó ti wù kó mọ, nígbà tán ti gbé àwọn bàbá wa yìí, tán ti gbé wọn sábẹ́ ìjọba ìbílẹ̀, tán ti gbé wọn sábẹ́ local council, ibẹ̀ náà mo ti mọ̀ pé ó ti bọ́ o, ó ti bọ́, ó ti bọ́ pátápátá o. Báwọn bàbá yìí bá sọ̀rọ̀ jù, tán bá sọ ohun tó yẹ kán sọ, tán rò pọ̀rọ̀ ti pọ̀ jù, olóṣèlú lè yọ wọ́n, olóṣèlú lè fẹ̀tọ́ wọn dùn wọ́n. Ṣùgbọ́n àwa ọmọ ìlú gangan ànígbà o, torí pé àwa gangan nílùú. Mo rọ ẹnìkọ̀ọ̀kan wa, ẹ dákun, ẹ dákun, mo rọ̀ wá nípínlẹ̀ Kwara, ẹ dìde o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá pátápátá, ẹ dìde.
Báwọn kan bá wá dìde tán bá sọ̀rọ̀, ẹ mọ̀ fọlọ́pàá, ẹ mọ̀ fi lé wọn kiri. Àwọn ọlọ́pàá sọlọ́pàá ò sí lókè ọdẹ,
Kú tìǹdì tìǹdì.
sáwọn sọ́jà ò sí ńlọrin.
Tó bá wọn ó yá jágbọ́.
Àmọ́ ẹ lè mọ́ halẹ̀ máwọn èèyàn nù gbòòrò. Ẹ̀yin ọlọ́pàá yìí náà sì ní ẹ̀rẹ́ lòmíì báyìí, ọmọ Yorùbá ni o, òun náà mọ̀ ṣe bí àwọn àgàtú lọ́hùn-ún.
Ó dorí ìjàpá tòun.
Ẹ dákun, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe. Àwọn èèyàn ń kú.
Pẹ̀lú ẹ̀jẹ̀ erin wọ́n ní.
Mo sì sọ lórí ètò wa kan, Nàìjíríà le, Nàìjíríà le, ẹjá jọ máa sọ, ẹjá jọ máa sọ pé ó le. Ẹ mọ́ pẹ́ nìkọ̀ọ̀kan, ẹ mọ́ gbẹ̀mí lẹ́nu wa.
Ìjàpá jáde, olóhùn òmìnirin.
Kí ló wá ṣẹlẹ̀ gan? Àdìgbò fún yín tán, ẹ wá sọra yín di bọ̀rọ̀ kìnní kalẹ̀, ẹ sọra yín dológun mọ́ wa lọ́wọ́. A ò lè fẹnu kàn yín, a ò lè fọwọ́ kàn yín, a ò lè bá yín sọ̀rọ̀, ẹ tí ẹ bá wa sọ̀rọ̀, ẹ kà wá kún kankan bó ti wù kó mọ́.
Ìtọ́ bá bí ìjàpá wọnú igbó lọ.
Abrahamu, mo pè yín o, mo pè yín níjà, ẹ dìde. So tó gẹ́ tó gẹ́ tẹ̀ ń pariwo so náà rèé. Ẹ ó tó gẹ́, ó tó gẹ́, àbí ẹ so ti ẹ ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe náà ní, ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe náà ní tẹ́ ẹ ṣe fẹ́ dépò, ẹ sì ti ṣe àbí?
Èmi ká lọ. Àní ó
Ṣé ń tẹ́ ẹ fẹ́ ṣe náà ní sẹ́ tẹ́ ń jà, tẹ́ ń sá kiri, tẹ́ ń làágùn, tẹ́ ẹ rórun sùn, ẹ fẹ́ mọ ẹ náà fẹ́ mọ jẹ́ governor àbí ṣe bẹ́ẹ̀ sì ti jẹ́?
Erin fòzó.
Gbogbo ẹ̀yin chairman pátápátá, ṣe bẹ́ẹ̀ náà ti jẹ́, ẹ ti jẹ́ àbí? Chairman, honourable, gbogbo ẹ̀yin honourable pátápátá, ṣe bẹ́ẹ̀ ti jẹ́ ní tẹ́ ẹ fẹ́ jẹ́ báyìí?
Erin bọ̀ lẹ́yìn.
N ti ń tán lọ́dún eégún o, ọ̀pọ̀lọpọ̀ yóò fìlú lẹ̀, yóò gbàlú mi lọ́ngbà tẹ̀ bá kù lórí oyè tán.
Sórin o, oúnjẹ ní mùkú.
Àwọn ìlú wa ń sá kíbokíbo, àwọn ẹ̀wá dà ló sí ríboríbo. Ṣé ń bẹ́nu pọ́lọ́pàá ò sí ìpínlẹ̀ Kwara mọ́?
Erin erin.
Àmọ́ ńgbà tó sì ṣe pé gbogbo ọlọ́pàá tí ń bẹ ń Kwara, ìdá 2 nínú ìdá 3 ẹ ti kó wọn sábẹ́. Bẹ́ẹ̀ bá ń lọ báyìí, ọlọ́pàá wà lọ́tún, yóò wà lósì. Ṣèlú dalẹ̀ ń kọ́ ọlọ́pàá kiri? Bẹ́ẹ̀ bá délé governor báyìí, ọlọ́pàá ó dúró gangan gan ni. Ẹ bá délé gbogbo àwọn olóṣèlú pátákó tó fi dórí councillor, councillor lásán lásán.
Alọ́jà lọ o.
Ẹ wá sọ̀rọ̀ ayín di nǹkan mímọ́ wa lọ́wọ́, ètò ìlú ò wá jẹ́ kankan lójú yín mọ́.
Lẹ́wà ọmọ orúkọ wa lóró wa ò tàfi lẹ́wà lágbàáyé.
Kò sí bí sẹ́tẹ̀ ṣe ṣe lè dáa tó, tí ẹ̀mí bá ti ń sọnù lábẹ́ yín, gbogbo sẹ́tẹ̀ ṣe òtún bá ń tẹ́ni o.
A sọ nípa èdè.
Òtún bá ń tẹ́ni, n ò sì lè wá kú, wọ́n ní ò lè joyè lé bàbá rẹ̀ bíi tó olóṣèlú kọ́, àwọn olóṣèlú yìí bíi tiwọn kọ́.
Orúkọ wa ṣá lóró wa ò tàfi lọ́nlẹ́wà lágbàáyé.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa.
Ọba mi ọlọ́jọ́ òní kò ní wàhálà ẹnìkọ̀ọ̀kan wa o.
Tẹ́ni tẹ́ni.
N ò sì ráwọn olóṣèlú bá wíṣẹ̀ pé ń ṣe ń tẹnumọ́ látẹ̀kan.
Tẹ́ni.
Àwa gangan, àwa aráàlú gan, sáwa gan mọ̀ ń tá a fẹ́.
Àṣà wa.
Sáwa gan sẹ́ sáà mọ̀ ń tá a fẹ́.
Ẹjẹ́ àgbè lárugẹ.
Bá a ṣe ń sọ yìí nísìnyí, tí governor bá wò kí ọdẹ lọ́la nísìnyí, yẹn tún máa káwọ́ sókè ni o, yẹn tún lè máa ń kára o, yẹn kó borùn lérí o, yẹn dé fìlà gogoro, yẹn mọ̀ ṣẹ̀ṣẹ̀ yẹgẹrẹ, yẹn lè pàdé governor torí pé kíni.
Àwa la làṣà.
Àwa gan ò jẹ́ ká mọ̀ pé nǹkan ń ṣe ò dáa.
Ṣé báwa la ní
Ṣùgbọ́n ní tójú bá ṣe pin, à ń yọ̀ hàn ni.
ṣe wa ní ẹjẹ́ àgbè.
Ẹsẹ̀ ó kù díẹ̀ káàtó o. Gbogbo nǹkan kọ́ lẹ́lẹ́ fi ṣòṣèlú. Ètò ààbò kì í ṣòṣèlú rárá. Ìgbáyé gbádùn àwọn èèyàn kì í ṣe ọ̀rọ̀ òṣèlú. Nǹkan ń pè ní ìjọba gangan nu.
Ọ̀rọ̀ lẹ́sìn o.
Tẹ̀ bá sì wàá mọ̀ pé ó ti dàrú mọ́ yín lọ́wọ́, kí ni ó nà yín? Ẹ jáde, ẹ kú òun bẹ́ẹ̀. Abẹ́ tiẹ̀ ti kú òní.
Òwe la.
Ta ló finú fẹ́ dọ̀ fipò lẹ̀ nínú olóṣèlú Nàìjíríà? Kò bá àbàjẹ́ ẹni àmọ̀rí ìbá àkú ṣe bóun lẹ fi ń ṣe. Tó bá ṣe pọ́n gbọ́mọ yín, ó bá ṣe pọ́n pààrọ̀ yín, tó bá ṣe pé mọ̀lẹ́bí yín bẹ́nu àwọn tó kù yìí, bó lẹ̀ bá ti rí kórí.
Akọni tó ti lọ bí Mọ́remí. Àwọn akọni tó ti lọ o.
Ìlú wa, ìlú wa, ah, wọn ló lórí ìgbẹ́kú, ìlú kù yọ́yọ́.
Ìlísàbí.
Àwọn á mú àwọn èèyàn wa lẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá yìí náà, ẹ dìde, ẹ dìde. Ẹni bá sẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sí yín, tẹ́ bá lè fi nǹkan kan, ẹ fi kàn án. Gbogbo ẹ̀yin ìlú, ẹ dákun, ẹ dìde, ẹ dáàbò bo ara wa o. Ṣẹ̀rá àwọn tá à ń pè níjọba yìí, ọ̀jẹ̀lú ni wọ́n o.
Lọ́balọ́ba nílẹ̀ Yorùbá.
Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa, àmọ́ mo rọ̀ wá, ẹ dákun.
Lórí ìkànnì yìí.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni o.
Ẹwà èdè.
Ẹ bá ń pín ètò yìí dáadáa, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ bá ń pín. Àwọn fọ́nrán kan bẹ tá a gbọ́dọ̀ máa fi léta. Ẹ̀yin náà ti rọ́pọ̀lọpọ̀ rẹ̀, ti rí ẹ ti rí báwọn èèyàn ṣe ń sunkún, ẹ ti rí báwọn èèyàn ṣe ń ké.
Wọ́n sì lókùú tí ò bá sòkú ẹni kì í jọ tọ̀fọ̀.
Akí atọ́kùn wa.
Ṣé gọ́fúnà yín ti jáde?
Olúwafẹ́mi ọmọ Àkànbí.
Olúwafẹ́mi Yusufu, ṣe ẹ ti jáde? Ṣe ẹ ti bá àwọn òkè ọdẹ? Ṣe ẹ ti bá wọn ọ̀rọ̀ pé ẹ ti bá wọn kẹ́dùn kọ́ yìí? Ṣe ẹ ti lòkè ọdẹ?
Olùpàkó.
Ṣé gọ́fúnà yín gan ti jáde, só ti sọ̀rọ̀?
Ẹ jágbe lárugẹ ọmọ wa ní.
Kí là ń bá ká? Ẹ̀mí ò tiẹ̀ wá jọ wá lójúmọ́, ẹ̀mí ò jọ wá lójú. Bó bá tún dọ̀lá níṣẹ́, àmọ́ tí ó ṣẹlẹ̀, èyí tó ti lọ lánàá ó ti lọ́nu. Mo rọ̀ wá, ẹ̀yin aráàlú, ẹ dìde o. Gbogbo ìlú tí ń bẹ ní Kwara South pátápátá, àsìkò ti tó fún yín báyìí láti dìde. Tó bá ṣe pọ́ mọ Yorùbá ni yín tòótọ́, ní tẹ́ ẹ̀ fi ń jẹ́ Yorùbá ọ̀hún, ẹ gbé jáde. Ẹni bá sẹnu wóróworó sí yín, ẹ fi nǹkan kan. Wọ́n ní tá a bá pàjẹ́ hàn jí, ìjí ò ní bẹ̀rù ẹni, ọmọ ẹranko ò ní rí ni sá. Bàbá sì fọwọ́ kan ọmọ iye kan ẹni, ọmọ ọba kan ni ò ní bẹ̀rù ẹni. Ẹni bá sẹnu wótòwótó sí yín pé kinní kan ni ẹ ń ṣe, ẹ fi kàn án.
Orí mi mo bẹ̀bẹ̀.
Ẹ dìde o, ẹ dìde, ẹ jẹ́ ká lé gbogbo àwọn ẹlẹ́rọ̀yọ̀ yìí, ẹ jẹ́ ká lé wọn lọ. Ntẹ́ ẹ bá sì rí, ẹ pariwo rẹ̀, ẹ pariwo rẹ̀ síta. Báwa náà ṣe ń pariwo, ẹ pariwo rẹ̀. Ọ̀nà kò bọ́n lé àwọn kan lọ́wọ́ kán mọ́ sọdẹnu gbókiri. Ẹ dákun, sáwọn mẹ̀yẹ́tì à ń là á gọ̀ ni?
Orí ṣe lọ́lọ́.
Ṣé yẹ̀rọ ọmọ ìyá wọn ti ń da mọ̀lúbà mọ́, yẹ̀rọ ọmọ ìyá wọn tán ṣèdè síra wọn kán wọn láwọn ó para wọn.
Mọ̀ jẹ̀yà ò jẹ́ mi rárá.
Kò ní bàjẹ́ Fèmí àtìyín ọmọ Yorùbá. Iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ́ o, òwò rẹ fún gbogbo wa, ọmọ aláṣẹ là ní wa o. Ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí o, ẹ já dìde sí dáadáa.
Mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o. Orí ló ń jọyè.
Ẹ ṣe ìyá mi lọ yẹ mọ́ kí ìyẹn ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ẹ bá ń pín ètò yìí, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn tó yẹ kó gbọ́.
O, mọ̀nà mi lórí o. Orí ló.
Nǹkan kan sì tún bà wá jẹ́, ntí ò bá ti kàn wá, á ní ò kàn wá. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni o. Ẹ̀yin tẹ́ ẹ bá mú òkè ọ̀dẹ̀ dáadáa, bàbá wa eléṣẹ́ tìlú Gbàjà, kí lẹ̀ ń ṣe?
Mọ̀nà mi.
Bàbá wa Olúpàkó tìlú Sàárẹ̀, ẹ dákun, ẹ dìde. Ẹ̀yin àgbààgbà, koríko dìde, èrùwà dìde o, ẹ dìde, ẹ dákun, ẹ̀yin bàbá yìí. Àpèrè tẹ́ ẹ jókòó léhun, ó ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má fi ẹ tẹ má fi hàn nìkan kan, ẹ̀yẹ sáà ti sẹ̀nu wúyẹ́, ẹ̀sán tó yẹ kẹ́sọ̀ o. Ìlú ò gbọ́dọ̀ tún mọ́ yín lórí o.
Iná ò ní tán wọ́.
Bàbá wa Àgbàjà, bàbá wa lókè ọdẹ, bàbá wa ń sàárẹ̀, gbogbo ẹ̀yin ọlọ́ba lọ́ba ìpínlẹ̀ Kwara, ẹ̀yin ti wó, ẹ̀yin ti sin, ẹ̀yin tọ̀fà, ẹ dìde o.
Ẹ ò ní kábàámọ̀. Ṣàṣìṣe. Wà máa bú rẹ̀.
Ọ̀rọ̀ náà kan gbogbo wa o. Àlásọ Ọlọ́run pàkálẹ̀ léyìí o, ó tó ohun àpérò. Tẹ́ ẹ bá rò pé ìjọba kan bẹ́ẹ̀ ń bì kan, ẹ bá rò pé gọ́fúnà kan bẹ́ẹ̀ ń bì kan tó gẹ́gẹ́ bí iná sì ń sọ, gọ́fúnà wa wọ́n ní èsè Yorùbá.
Ṣé o ọdẹ roko, ọdẹ pẹran. Ọdẹ òkété.
Àbí táwọn èèyàn ń sọnù pé Yorùbá kan ò ní mọ̀ wò kán mọ̀ pààrọ̀ rẹ̀ kó sì dákẹ́ o.
Ó dàmí àṣẹ o, ìkànnì yìí ò ní.
Ẹ dákun, mo rọ̀ wá, mo rọ̀ wá dáadáa, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ wa o.
Ọmọ bá.
Governor Abdulrasaq Abdulrahman, I challenge yín o, ẹ dìde, stand up to your responsibility.
Fojú sunkún ara.
Take charge as a governor.
Àṣẹ o.
Security vote tó ń fún yín, kí lẹ́ fi ń ṣe?
Olúwafẹ́mi atọ́kùn yìí.
Gbogbo allocation tẹ́ ń gbà lórí ètò ààbò, kí lẹ́ fi ń ṣe gan?
Ọ̀rọ̀ kú mọ́ wa lójú. Àló dá.
Ẹ mọ́ gbàgbé o.
Ilé rẹ̀ ò ní.
The police and the army, they are not under you, they are under the federal government of Nigeria. You are not responsible for them.
Dá mi àṣẹ o.
Èyí tẹ́ ẹ wá gbà gangan, kí lẹ́ ń ṣe láti fi ran àwọn aráàlú lọ́wọ́? Àwọn local vigilante, ẹ fi ràn wọ́n lọ́wọ́.
Màtún jẹ́ èdè yìí dára.
Àwọn civil defence, ẹ fi ràn wọ́n lọ́wọ́.
Orí bàjẹ́ ń táyé wá.
Ẹ tẹ́ bá lè fi ran àwọn ọlọ́pàá náà lọ́wọ́, ẹ fi ràn wọ́n lọ́wọ́. Àsìkò à ń ṣe à ń kárí bọnú kọ́ lélẹ́yìí o. Gbogbo ohun tí ń lọ la mọ̀ pátápátá o.
Ìgbà ìwáṣẹ̀ àti
Àmọ́ allocation tẹ́ ń gbà nígbà kan, àmọ́ yìí tẹ́ ń gbà nísìnyí o.
yìí ò ní.
Kí lẹ́ ń fi gbogbo owó yìí ṣe gan?
Yorùbá ni màá tún jẹ́ èdè
Ó mà ṣe o, ó mà ṣe o.
Wa ó tún dùn wò yìí.
A sì máa jẹ́ ní tó ń dùn yàn, tó máa ń dùn yàn nígbà tá a fi yín so lórí, tẹ́ ẹ̀ wá tiẹ̀ lè ṣe ní tó yẹ kẹ́ ṣe lé wa lórí.
Ti gbọ́ gbàǹkọ́gbì ìjìnlẹ̀.
Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́ èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn wò ìmọ̀mọ́. Orí bàjẹ́ ń táyé wá.
Ọ̀sẹ̀hún Olúṣọlá, ẹni bá ní kò kàn án,
Èdè yìí dára.
nígbà tó bá kó lé bàbá rẹ̀ yóò mọ̀ pó kàn án. Ṣé.
Ńgbà tí tòkè ọdẹ ṣẹlẹ̀ nísìnyí, ṣé gbogbo wa ò mọ̀ sá kiri? Gbà tí ti baba ńlá ṣẹlẹ̀, kí la rò pa ń ṣe ńgbà náà? Àní kò kàn wá. Nígbà táwọn òrékè tó ṣẹlẹ̀, ṣe bá ní ò kàn wá? Àwọn tó wá kàn, ẹ dákun, sáwọn forí méjì ṣe ni àbáwọn ṣẹ lọ́hùn. Kò sáàfà mọ́ lórékè, kò sáàfà mọ́ ní baba ńlá, kò sí pásítọ̀ mọ́ ní baba ńlá àbí? Ẹ̀ẹ́n, àsìkò ti tó, afẹ́ rí tútẹ̀ ẹ fẹ́ pa báyìí, afẹ́ rí tútẹ̀ ẹ fẹ́ pa. Èmi ò lọ́lọ́run ò sí o, èmi ò lọ́lọ́run ò tóbi o. Sáwọn tó kù yìí, sáwọn ò lọ́lọ́run? Àwọn tó ń pa ní Southern Kaduna, àwọn ò mọ Ọlọ́run sìn àbí? Àwọn tó ń kú ní Benue, àwọn ò mọ Ọlọ́run àbí? N tó yẹ ká ṣe, Ọlọ́run ò ní ṣe fún wa o. Ọlọ́run ò ní ṣe fún wa láéláé. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá bá wa jà. Ẹ jẹ́ ká múra gírí ni. Ẹ̀já ìlú lèmi ti rí i pé ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ jẹ́ ká fọ Ọlọ́run lẹ̀ sáyè rẹ̀. Ọlọ́run tóbi dáadáa. Gbogbo ohun tá a sì nílò láti jàjà yìí, Ọlọ́run ti fi síkàwọ́ wa. Ọlọ́run ti fún wa lọ́gbọ́n, Ọlọ́run fún wa nímọ̀, Ọlọ́run fún wa lóye. Gbogbo ohun tá a nílò gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, Ọlọ́run ti fún wa. Ẹ jẹ́ kọ́ Ọlọ́run sinmi o, ẹ jẹ́ Ọlọ́run sinmi. Ẹ fọ Ọlọ́run lẹ̀ sáyè rẹ̀, ẹ dìde. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ṣe, ṣe fúnra yín. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Báwa sì máa pariwo nu. Àwọn kan bẹ lójú ìjà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí là ń ṣe láti fi ràn wọ́n lọ́wọ́? Kí là ń ṣe láti fi mú wọn lọ́kàn le? Kí là ń ṣe láti fi mú ìdákòrò wọn láti jẹ́ kan dúró dáadáa lójú ìjà? Àwọn amọ̀mọ́ aládé à ń pa wá bí ẹran. Ẹ dákun, ẹ jẹ́ ká dìde o, ẹ jẹ́ ká dìde sí dáadáa. N tí ń ṣẹlẹ̀ ńpínlẹ̀ Kwara, ó kọjá eré o. Ẹ̀yin tẹ́ ẹ bá sì rò pé bóyá ọ̀rọ̀ darandaran là ń sọ, ọ̀rọ̀ darandaran kọ́ o. Àwọn ajìjàǹgbara, àwọn ajìjàgbalẹ̀, àwọn afogunkóni ní dúkìá, kí n sọ báwọn, they are fighting for mineral resources. The same thing tó ń ṣe ní Zamfara, wọ́n sì ti ń ṣe tipẹ́. Ṣèbọ́n ṣe ní Iléṣà, ṣèbọ́n ṣe lọ́nà Bàrùtí níbẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ṣèbọ́n ti ń ṣe káàkiri. Ṣùgbọ́n torí pé ìjàmbá ò tí ì mọ ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn ìjọba náà sì rí nǹkan rí, àwọn náà gbójú kò ńbẹ̀. À, ó mà ṣe o. Òun náà gbé dìpínlẹ̀ Kwara yìí o. Wọ́n sì gbọ́dọ̀ léyìn kú ńbẹ̀ kó tó di pé àwọn jẹ gàba. Mo wá rọ̀ yín, gbogbo ohun tó bá yẹ kẹ́yìn náà ṣe, ẹ̀yin bàbá wa, ṣé bí n tẹ́ ẹ̀ fi wọ́n lẹ̀ ń bẹ, níbo ló wà? Àrìn ló àrìn nù, níbo lẹ fi sí? Ìbọn bójú yìí dà, ẹ̀yin Yorùbá, níbo lẹ fi sí o? Ẹ̀yin bàbá wa, ẹsẹ̀ tó yẹ kẹ́ ṣe. Àwọn tó sì gbẹ́sìn dání náà tán náà ní pé kinní ni kàn náà bòde, ẹ bòde, gbogbo yín ẹ bòde, ẹ má jẹ́ kẹ́nìkan kiri mọ́lé o. Ẹ bòde, ẹ bòde, gbogbo ohun tẹ́ ẹ bá ní ẹ kó jáde. Gbogbo ohun tẹ́ ẹ bá níṣẹ́ ẹ kó jáde. Ọ̀rọ̀ pẹ́ ń kiri mọ́lé, ẹ ń gbàdúrà kọ́ yìí, ẹ jáde, ẹ jáde síta. Àwọn tẹ́ ẹ sọ pé oníṣẹ̀ṣe ni wọ́n, àwọn kọ́lọ̀ ń pa ní ẹlẹ́bọ, kọ́lọ̀ ń ṣe kínní, àwọn náà lọ ń fọ ara rọ́kù yìí o, àwọn náà ń dáàbò bòlú yìí o. Ẹ já mọ̀ tanra wa ń bẹ̀. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ dákun, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe. Ìpínlẹ̀ Kwara ń sòjòjò. Ìjọba ìpínlẹ̀ Kwara, kí lẹ̀ ń ṣe sí? Kwara South ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta ni ó nù omijé yìí nù? Mo rí Yorùbá Wuyì bí ṣe ń to, bí ṣe ń sunkún bí ọmọ tuntun lórí ẹ̀rọ ayélujára bí ajere níbi tó ká aláàdé ni. Ẹ wo gbogbo àwọn èèyàn wa bọ́n ṣe ń sá káàkiri, ẹ wo bọ́n ṣe sọ̀gbẹ́ dìgboro, ẹ wo bọ́n ṣe sọlé, bọ́n ṣe sọ́ dìgbẹ́ mọ́ wà lọ́wọ́ o. Ẹ dákun, mo rọ̀ wá, ìpínlẹ̀ Kwara ń sòjòjò, ara ògùn wa ò le. Gbogbo ẹ̀yin àgbààgbà léyìí, àìlásọ lọ́rùn pàká ó tó ohun àpérò fọmìrin wò. Ẹ jẹ́ ká bóde, ẹ jẹ́ ká jà.
Lórí ìkànnì Ẹwà Èdè Yorùbá.
Ẹ dákun, ó kà mí la ni o, ó kà mí la. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní gbénú mi tí òun lè sọ jáde o. Ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán lẹ̀ náà sì ti rí, lẹ̀ ti rí dáadáa. Àmọ́ mo fẹ́ kó yé yín o, gbogbo àwa ìpínlẹ̀ Kwara, àwa ìgbómìnà pátápátá, ọ̀rọ̀ tó ń bá wa ṣe yìí, ọ̀rọ̀ yìí ti kọ̀, ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ pé àwọn kan kan ń kọjá lọ o. Wọ́n wá láti jókòó ni o, wọ́n wá láti jókòó ni o.
Ẹ sì mọ́ gbàgbé n ti bẹ nú ọ̀rọ̀ wọn pé láti ilẹ̀ Haúsá tó fi dé òtí òkun lọ́hùn lé Èkó, àwọn làwọn nílẹ̀. Wọ́n láwọn làwọn nílẹ̀ o. Ntọ́ wá dùn mí ni pé wọ́n ti gba àwọn apanipa, wọ́n ti gba àwọn wọlé, wọ́n ti wọlé dáadáa. Ìbọn táwọn sì gbé dání kì í ṣe kékeré o. Ìbọn tán kó dání, ohun ìjà wọn kì í ṣe kékeré o. Tí ìjọba bá wá wá sì wá rí, tá a bá mọ̀ bẹ́ẹ̀ dání lásán, tá a bá rọ̀ bẹ́ẹ̀ lásán, tá a bá dá lọ́wọ́ àwọn èèyàn wa, wọn á fọlọ́pàá gbé wọn. Àwọn èèyàn sì ń gbé ráfù dání, wọ́n fi ń pa àwọn èèyàn bí ẹni pẹran. Ẹ̀rí kankan ṣe sí o. Ṣe bẹ́ẹ̀ rí bọ́n ṣe pa àwọn ọlọ́pàá náà ní baba ńlá? Ṣe bẹ́ẹ̀ rí bọ́n ṣe pa wọ́n kalẹ̀ bí ẹni tí ò lẹ́nìkan?
Ọ̀jọ̀gbọ́n.
Ẹ dákun, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin aráàlú pátápátá, ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe o. Ìpínlẹ̀ Kwara ò ní bàjẹ́ o, àmọ́ tí ò bá ní bàjẹ́, ẹgbẹgbẹ̀rún àmì ò rán o.
Kalẹ̀ káàbọ̀ jẹ́.
Kí ni bẹ ní gbógan tí ń dún mọ̀ rúru mọ́ wa? Àwọn bàbá wa mọ tá a lè fi pè wọ́n, mọ tán lè ṣe. Ẹ gbéra dìde, ẹ lé wọn jìnnà, ẹ jẹ́ ká fi ti Yorùbá jẹ́, ẹ jẹ́ ká fi hàn wọ́n o. Ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó o, ẹ mọ́ rò pé Kwara ni kò kàn yín o. Ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ dìde o. Ẹ̀yin ìpínlẹ̀ Ògùn, ẹ̀yin ìpínlẹ̀ Èkó, ẹ̀yin tèkìtì, ẹ̀yin tòǹdó, ẹ dìde o.
Ń pa ìkànnì ẹ̀ o.
Torí pé ikú ti ń pa ojú gbà ẹni ni òwe ní ń pa fún ni. Irú òwe wo wá ni?
Gbogbo rẹ̀ ọmọ.
Òwe ìdánra ẹni wò ni o, ń dán yín wò ni pé kàn wò bẹ́ẹ̀ ṣe tó o.
Ewì ẹ̀sà lẹ́fẹ́ gbọ́.
Àìrìn pọ̀ sí ní ọmọ ejò ṣe bó ní ṣekú pa wọ́n.
Àbí ṣẹ̀wẹ̀.
Tọ́ka bá síwájú tí ṣègbè tẹ̀lé, tá àgbàdo ń rọ́jùjú bọ̀ lẹ́yìn, tí bàbá ejò lá tí wọ́n á ń tẹ̀lé wọn lẹ́yìn, káwọ́ ọmọdé tó dojú kọ ọmọ ejò.
Ọmọ Kẹ́hìndé.
Ẹ jẹ́ ká rìn papọ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ ká rìn papọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́, ká lé àwọn ẹlẹ́rọ̀ yìí, ká lé wọn jìnnà padà síbi tó ti ń bọ̀ o. Èyí tẹ́ ẹ bá lè pa, ẹ pa.
Tí wọ́n ń kò lò.
Kò sí ní tí ó ṣẹlẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ẹ má ṣe fọ́nrán bẹ́ẹ̀ ṣe pa wọ́n. Bẹ́ẹ̀ bá ti ń pa wọ́n, ẹ mọ́ gbé wọn kọ́gi. Ẹ má ṣe fọ́nrán kankan. Bẹ́ẹ̀ bá ṣe fọ́nrán, ẹ fi pamọ́, ẹ má gbé sórí ẹ̀rọ mọ́.
Pamọ́ òwe Yorùbá bí Yorùbá.
Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa o.
Èdè sínú.
Ìpínlẹ̀ Kwara ò ní tú o. Gọ́fìnà Abdulrahman Abdulrasaki tó o, èmi ò rókọ Yorùbá kankan ní ó kọ yín o, ni ò jẹ́ kí n pè o.
Tí bá.
Bẹ́ẹ̀ bá sì mú kọ Yorùbá tó ń jẹ́, ẹ fi ṣọwọ́ sí mi, ẹ jẹ́ kí n wò ó.
Àfi kí gbogbo wa.
Kò ní bàjẹ́ fún yín. Àmọ́ bàbá wa Olúwafẹ́mi tẹ́ ẹ jẹ́ tìpínlẹ̀ fẹ́ lódùn tó, ẹ dìde o.
Mọ́ tẹ́tí.
Ọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ ìjọba, ẹ̀ ń sọ̀rọ̀ òṣèlú kọ́ yìí, ọ̀rọ̀ lú ló délẹ̀ yìí. Iṣẹ́ tá a gbélé lọ́wọ́ rèé, ẹ ṣe. Bẹ́ẹ̀ bá ṣe, àwọn èèyàn sọ pé ẹ ṣe. Àríṣe làríkà, àríkà báyìí bàbá rẹ̀ gún ni. Bẹ́ẹ̀ bá ṣe ń tó dáa, àwọn èèyàn sọ pé ẹ ṣe.
Ẹwà èdè.
Kò ní bàjẹ́ Fèmí àtìyín o. Tó Olúwafẹ́mi àwọn Àkànbí, mo sọ yìí, mo dúró náà, ẹ mọ̀ pé gbóhùn ẹnu mi o.
Àṣà tẹ̀sí.
Gbogbo ẹ̀yin tẹ́ wá lórí ọ̀fẹ́ láti gbọ́ ta lẹ́yìn, mo dúpẹ́. Ẹ má bínú, ẹ dákun, ẹ bá mi pín.
Ẹwà èdè Yorùbá la ó mọ̀.
Ìyá mi Oyètúnjí, ẹ ṣeun, mo kí yín dáadáa.
Àwọn
Olúṣọlá Adébáyọ̀, ọ̀ṣẹ̀un ọ̀ṣẹ̀un, mọ̀ bá mi pín. Ẹ fi ránṣẹ́ sí gbogbo ọmọ tẹ, gbogbo èèyàn tẹ bá mọ̀ tó jẹ́ ọmọ Yorùbá. Ogun ti dé ìpínlẹ̀ Kwara o, ogun ti dé o, wàhálà ti ń ṣẹlẹ̀ ìpínlẹ̀ Kwara o.
Ọ̀dà sì dájọ́ wò ó ní o.
A ní jẹ́ kí tìyín di sí bí bá ṣe ń lọ, a tún máa fi tó yín létí. Ẹ máa wà lórí fọ́nrán wa, ẹ máa bá wa pín, ẹ sì máa comment, ẹ máa sọ èròǹgbà yín sí ntẹ̀yìn náà bá mọ̀, ẹ máa bá wa fi ránṣẹ́ o. Tẹ́ bá wá ní nǹkan tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wa lórí WhatsApp, tẹ́ bá rò nǹkan tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wa, ẹ fi ṣọwọ́ sórí ẹ̀rọ yìí: +1 407 252 6147,
Yí lárugẹ gbogbo.
+1 407 252 6147 lórí WhatsApp nìkan ni ẹ fi ṣọwọ́ sí wa. Tẹ́ bá rò nǹkan tẹ̀yin fẹ́ ká gbọ́, tẹ́ bá rò nǹkan tẹ́ fẹ́ ká tún mọ̀ tí ń lọ lágbègbè tiyín, ẹ fi ránṣẹ́ sí wa. Torí pé tẹ́ bá rí nǹkan, ẹ sọ nǹkan o. If you say something, if you see something, say something. Tẹ́ ẹ bá dákẹ́, tààrẹ ní ò bá ní dákẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ sì ń gbé ìlú Ìlọrin, tẹ́ rò pé kò kàn yín, I'm sorry, dey play. Ẹ mọ̀ ṣeré o. Òkè Ọdẹ, ẹ̀yin tẹ́ bá mọ̀ Òkè Ọdẹ, ó dáa. Lẹ́yìn Òkè Ọdẹ tán, ẹ̀ ń bọ̀ wá sọ́nà Èkínnínu, ẹ̀ ń bọ̀ wá sọ́nà Òmùpóńbì, ẹ̀ ń bọ̀ wá sọ́nà Ìdọ̀fìà. Ẹ̀ bá ti dé Dọ̀fìà tán, ẹ̀yin gan mọ́ ẹ kó àlejò ẹ̀yin Ìlọrin náà, ẹ̀ ó dáa, ẹ̀já jòkó, ẹ̀ mọ̀ jẹ́ ká dìde ká tagìrì. Kò ní bàjẹ́ fẹ́nìkan kan wa o. Ẹ dákun, ọ̀rọ̀ ìlú ló délẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe o. Ẹ̀yin olóṣèlú wa tó, ẹ ṣèlú bó ti yẹ kẹ́ ṣe. Ìjọba tẹ́ ẹ jẹun, ẹ pé àwọn bàbá wa, ẹ bá wọn ṣèpàdé. Gbogbo àwọn ọmọdé, gbogbo àwọn olúọdẹ, gbogbo àwọn tẹ́ rò pa kíkanjú ni wọ́n, àwọn elétò ààbò, ẹ̀rọ wọn lágbára. Ẹ jẹ́ kán lé àwọn agbésùmọ̀mí yìí, ẹ jẹ́ kán lé wọn dànù sígbó.
Kò ní bàjẹ́ Fèmí àtìyín. Olúwafẹ́mi Àkànbí, mo sọ yìí, mo dúró ná. Ẹ mọ̀ pé ẹ gbóhùn ẹnu mi o. Ìpàdé wa dọjọ́rú, ó dọjọ́rú. Nígbà tí ó bá fi dọjọ́rú, a mọ̀ kíra wa kú oṣù tuntun. Èmi àti yín, a ò ní fi wá ṣàwátì o. Gbogbo ọkàn tó ti wá kú ní ìpínlẹ̀ Kwara, tó ti bá ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó bá a lọ, ẹ̀jẹ̀ yín, ẹ jẹ́ kó máa ké fún ẹ̀san lórí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú yín. Kò bá ṣèjọba ni, kò bá sọlọ́dàn ni, kò bá ṣàwọn agbésùmọ̀mí yìí náà ni. Ah, ó yá, ọkàn yín ò ní nísinmi o, àfi tẹ́ ẹ bá tó gbẹ̀san lórí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú yín. Ó dáa, mo sọ yìí, mo dúró ná. Ó dàbọ̀ ná. Ire o, ire gbàngbà.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa.